Mọ̀ wípé àná ni àwọn Donald Trump ń lọ ju bọ́ǹbù sí wọn ní Sokoto ń bi tán wà ń bẹ̀ wọ́n. Ẹ wo, ẹ̀yin ọmọ Yorùbá, tí ẹ bá dìde lórí ọ̀rọ̀ tó wà lẹ̀ tí yín bá yín bẹ́ẹ̀, mo sọ, mo fẹ́ kí wọ́n lọ gbọ́ nígbà tí wọ́n ju bọ́ǹbù yẹn síbẹ̀, àwọn emir, gbogbo àwọn tó wà ní Sokoto, àwọn lọ́balọ́ba wọn, gbogbo àwọn tó jọ kóra wọn jọ tó wà nídìí ìbàjẹ́ yìí, wọ́n lọ ṣe meeting ìdákọ́ńkọ́. Ẹ wò ó, kí ẹ̀yin ọmọ Yorùbá náà, kẹ́yìn náà yá lọ ṣe meeting ìdákọ́ńkọ́, because tán bá wá padà wá bá ẹ̀yin ọmọ Yorùbá, tí yín bá yín nìyẹn. Wò ó, mo fẹ́ kẹ́ wá lọ gbọ́ bí wọ́n ṣe sọ̀rọ̀ náà.
Sọ pé kí ilẹ̀ Yorùbá máa múra pé tí Trump bá lè gbèjà tó yin bọ́ǹbù sí ibì kan nínú Sokoto, kílẹ̀ ò tó mọ́ lónìí, tọ́pọ̀ ènìyàn ṣèṣe, tí àwọn agbésùmọ̀mí tẹ̀mí wọ́n ṣòfò, bí rédíò Nàìjíríà, bí newspaper, bí wọn ò bá tilẹ̀ gbé, ṣùgbọ́n kì í ṣe tí ó tún pa mọ́mọ́. Wọ́n ní eégún tó bá ti ń jó níta kì í ṣe wọn kì í wò mọ́. Trump gan fúnra rẹ̀, tó bá wo òkè ibi tí mo gbé sí yẹn, wàá rí i pé ó ti kọ́ sórí túta rẹ̀ pé òun náà fi ẹ̀bùn ọdún fún àwọn náà níbi tí àwọn ICC kóra wọn jọ sí. Wọ́n sọ wípé àwọn ẹni yìí ire, pé àwọn ẹni yìí, pé wọ́n mọ àwọn ẹni tẹ́ ń bá fà á. Pé ẹ mọ irú àwọn èèyàn tí ènìyàn jẹ́. Gúnmi mọ̀ wọ́n, gbogbo èèyàn mọ̀ wọ́n lókè rẹ̀, ṣùgbọ́n ẹ ń wá sísàlẹ̀ ń bí, ẹ ń pa Christianity ní gbogbo ọdún. Kéèyàn lọ kó lọ ṣe Christmas nínú church báyìí, kó lọ fún àjínde, kí ẹ wá máa fẹ̀jẹ̀ wọn, kí ẹ máa waste wọn. Ẹ wo iye ènìyàn tán ti pàdánù ẹ̀mí wọn. Ṣé bàbá kan ló kọ́ ló bí wọn ni àbí ìyá kan? Yóò wá dọ̀là ń sìn. Wọ́n á wá sọ wípé Trump ò wo pé àwọn ẹbí àwọn wà ń bẹ̀, àwọn aráalé wọn wà ń bẹ̀, ibi tí àwọn agbésùmọ̀mí sáré sí, ẹ wọ́n lọ yìnbọn pa wọ́n bẹ̀, innocent kú bẹ̀. Ẹ dákun, ṣé ẹ̀wọ̀n tí ẹ pa mọ́ ṣọ́ọ̀ṣì yẹn, ṣé wọn kì í ṣe innocent ni? Ṣé àwọn tẹ́ ẹ pa ní Kwara lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mass burial ń lọ ń Kogi, ṣùgbọ́n ẹ̀yin lè lọ sí Amẹ́ríkà kẹ́ máa sọ pé ordinary pósí lásán òun ni wọ́n ń si, kò sí ènìyàn nù. Just fi iná, fi iná ẹ kọjá, ẹ fi iná lásán ẹ fi jó ara yín wò, ẹ fi iná lásán ẹ fi ra ara yín wò. Ẹ fi iná kẹ́ fi pọ́n ara yín wò, kẹ́ ẹ wá wò wípé iná tẹ́ fi jó ara yín yẹn o, kẹ́ ẹ wá wo ibi tó já sí. Iná yẹn, kẹ́ ẹ wo ibi tó já sí nínú ayé yín. Gbogbo tí ẹ̀dá bá ti ń ṣe fún ọmọ ẹnìkejì ẹ̀, kó máa rí tí ẹ̀ san lọ́jọ́ kan. Gbogbo tí ẹ̀dá bá ti ń ṣe fún ẹ̀dá ẹnìkejì rẹ̀ bí tó bí ẹlẹ́ran bíi tiẹ̀, ẹni tí ẹ̀jẹ̀ ń rọ̀nì nínú iṣan ara rẹ̀, kó máa retí pé ẹ̀san náà ń bọ̀. Àwọn kan wà nínú ayé yìí, wọn ò bìkítà nípa nǹkan tó fẹ́ dà, ṣùgbọ́n ìran tí a rán wọn sí ayé ni pé kán lọ demolish àwọn ẹni tó bá ti ń ṣe rere. Kí ló dé tí ènìyàn fi tó jẹ́ pé ẹkún èèyàn kan, ẹkún èèyàn kan ní ayọ̀ àwọn ẹlòmíì? Ẹ wo irú ènìyàn tó jẹ́ Gúnmi. Gúnmi lè ní àyà Láti gbé ènìyàn lọ sí court. Gumi lè gbé èèyàn lọ sí court pé ẹ wọ́n bà òun lórúkọ jẹ́, ṣùgbọ́n Gumi lè máa gbowó, ó lè máa sọ pé àwọn terrorist yìí aráàlú ni wọ́n. Àbáwọn ẹ̀yin náà gbọ́ irú ọ̀rọ̀ yẹn. Ṣùgbọ́n lónìí, Amẹ́ríkà ó ṣe sọ bọ́ǹbù kan sí Sokoto báyìí. Ẹ ti ń pariwo ọ̀pọ̀ èèyàn kú o, aráalé yín ni wọ́n. Ẹ mà pé aráalé yín ni wọ́n. Nígbà tí àwọn tí wọ́n ń jókòó tì yín, tẹ́ẹ̀jọ́ ń jẹ, tẹ́ẹ̀jọ́ ń mu, ẹ kó àwọn ará ṣọ́ọ̀ṣì 100 million lè máa gbà lọ́wọ́ wọn. Ṣùgbọ́n àwọn ọba tá a ní, oyè náà fi ń ṣe competition. Kí ni mo lẹ́ fi ń ṣe competition? Oyè lẹ́yìn fi ń jàgbà. Kẹ́nìkan fi èèyàn kan jẹ́ olú ọmọ ilẹ̀ Oòduà, káwọn kan máa fi èèyàn kan ṣe olú ọmọ ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n jẹ́ kí n sọ fún ọ lẹ́ni, bí ilẹ̀ ní ti mọ́ yìí, bí ilẹ̀ ibi tó mọ́ dé lọ́wọ́lọ́wọ́ báyìí, emir, gbogbo emir látọ̀ emir Sokoto ti gbogbo ibi tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀, gbogbo emir, gbogbo náà ti dìde báyìí. O àti òru yẹn ni wọ́n ti bẹ̀rẹ̀ ìpàdé ìdákọ́ńkọ́ wọn. Wọ́n ti bẹ̀rẹ̀ ìpàdé ìdákọ́ńkọ́ wọn. Wọ́n ti ṣe kíni? Wọ́n ti bẹ̀rẹ̀ sí lọ ṣe ìpàdé ìdákọ́ńkọ́. Ibo la fẹ́ bá já? Mo béèrè lọ́wọ́ wa, ibo la fẹ́ bá ọ̀rọ̀ yìí já? Ṣé ibi tá a fẹ́ bá já ni àwọn, àbí mi ò tí ì mọ ibi tá a fẹ́ bá já? Ṣé ìpàdé tí wọ́n ṣe yẹn, ṣé ìpàdé tí wọ́n ṣe yẹn la fẹ́ sọ pé kí ni ìpàdé wọn dálé lórí? Ṣé fẹ́ empower àwọn, ṣé fẹ́ empower àwọn Boko Haram sí ni? Àbí látọjọ́ yìí, kí ni ìrìn àjò wọn? Kí ni agbára tí wọ́n ń gbé lórí ìpàdé wo ni wọ́n ń ṣe lórí ìrìn àjò tèmi àti ẹjọ́ ń gbọ́ láàárọ̀ yìí? Ṣé ìdùnnú ni ló jẹ́ fún wa? Hallelujah. Ṣé ìdùnnú ló jẹ́ fún wa ni, àbí a fẹ́ máa kíra wa kú oríire? Ẹ wo ìgbà tí àwọn ènìyàn ti ń sọnù. Ẹ wo ìgbà tí àwọn aláìṣẹ̀ tán ti ń ṣubú lójú ìjà. Màmá gbó tí ń gbọ́ mi láàárọ̀ ẹ̀, máa ṣe ọ̀rọ̀ yẹn. Ẹ ṣe ẹ̀kọ́ kan àwọn ọba, torí pé ipò tí àwọn ọba wà, àwọn káwọn máa fọwọ́n yàn jóyè làwọn ń ṣe ní tiwọn, ká máa fọwọ́n yàn jẹ́ ipò, kẹ́ máa sọ pé ọba kan ló ju ọba kan lọ. Ṣùgbọ́n jẹ́ kí n sọ fún ẹ ní àárọ̀ yìí lọ́wọ́lọ́wọ́ báyìí, ìgbà tán ti gbọ́ pé ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀ lóru, òun náà ti ń pera wọn. Mú dẹ̀ máa fi àkókò yìí dọ̀dọ̀ wọn wòlíì, pásítọ̀, torí pé strike ti Amẹ́ríkà strike yìí, àwọn people yìí máa sáwá sáàárín wa. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ lọ ṣe New Year, tí n bá débẹ̀ máa sọ, ṣùgbọ́n mọ́ ṣàìṣí ẹ program yìí. Mo sọ fún ẹ, mo ní mo dákẹ́ látọjọ́ yìí ni, ṣùgbọ́n mo sọ fún ẹ lánàá àbíjẹta, mo ní àkókò ti tó láti bọ́ síta, torí náà a fẹ́ fi ogun dógun báyìí.
Gbogbo ẹ̀yin tẹ́ mọ̀ pé alágbára ilẹ̀ Yorùbá ni yín, I want everybody to wake up now. Mo fẹ́ kí gbogbo wa ṣe kí ni, ẹ̀já jí o. Mo fẹ́ kí gbogbo orílẹ̀-èdè kẹ́ ẹ dìde. Ìdí ni pé, ìdí tí mo fi ń ké sí pé kẹ́ ẹ dìde ni pé ogun ti yá already. Kò sí pamọ́pamọ́ kan bì kan. Àbọ̀rọ̀ la máa sọ pé ọ̀rọ̀ tó ń sọ yẹn, má jà gbọ́ kan síbẹ̀. No, ẹja gbọ́ wà ń bẹ̀ o. Ẹ gbọ́ mi, ẹ jẹ́ ká gbọ́, ó wà nínú ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Ẹja gbọ́ wà ń bẹ̀. Torí ogun ti yá already, torí pé àjọ máa ja ogun yìí ni. Mo máa ń sọ fún àyàn, mo ní ṣóńṣó ni àti tọ́ ṣóńṣó, but torí bí Trump bá sọ pé wọ́n fẹ́ ṣe kinní kan, wọ́n fẹ́ jà fún Nàìjíríà, mo mọ̀ pé ibì kan ni ogun yẹn máa gbà dé. Má bá sọ pé wọ́n fẹ́ jà fún kankan, daddy, mummy, bí wọ́n ti lọ strike níbẹ̀ yẹn lónìí tí bọ́ǹbù balẹ̀ ní Sokoto yẹn, ní tí àwọn Haúsá máa sọ ni pé ẹ̀sìn. Ẹ rí i pé àwọn Arab country, àwọn náà máa dìde, ìlú sí ìlú máa jà. Ẹ lọ kọ́lẹ̀ láti sìn, ẹ kọ date ní sílẹ̀, 26 of December. Ṣùgbọ́n kíní kan ò yẹ ẹnikẹ́ni, 25/25 ọdún year 2025, December 2025, December 12, 2025. But gbogbo èèyàn ní wákàtí 2 2026 ní 2025 ní, which is májẹ̀mú tó ti wà nílẹ̀ tí mo ti sọ fún wa pé ẹ jẹ́ ká máa wò ó pé bóyá wàhálà àbí ìdààmú àbí àwọn nǹkan kan báyìí kò ní ṣẹlẹ̀. Ẹ pé àwọn ọba láti Ọọ̀ni of Ifẹ̀, Aláàfin Ọ̀yọ́ tẹ̀ ń káàkiri. Irú Aláàfin Ọ̀yọ́ èyí tó lọ sí ọ̀dọ̀ Emir of Ìlọrin, kò sí nǹkan kan, ìjà lẹ fẹ́ tọ́. The weakness of you náà fẹ́ mọ̀ kí lẹ̀ ń bá kiri. Àsìkò yìí ni mo fẹ́ rọ̀ yín kí n tó dọ́dọ̀ àwọn pásítọ̀, ẹ̀yin wòlíì. Mo ń sọ fún yín, ẹ sáré wo program kan tí mo ṣe lórí òkè ní ẹnu ọjọ́ mẹ́ta yìí. Mo ní ẹ dira o. I will try to play it for you. Mo ní ẹ dira. Mo sọ bí nínú orí òkè nígbà tá à ń gbàdúrà bí ọ̀sẹ̀ bíi 2 sẹ́yìn báyìí. Mo sọ fún wọn, mo ní ẹ lọ dira. Hallelujah. Mo ní, mo ń sọ lọ́jọ́ yẹn, mo ní ká dira. Mo fẹ́ play ẹ̀ fún wa ni, ẹ má bínú, ẹ gbọ́n sí i.
Ẹ bá rẹni tó ń bínú, ẹ kú òun wájú ẹ. Ayé ò ní pa ẹ́ o. Akọ àṣìṣe kò ní balẹ̀ wa o. Ọkọ rẹ bá ń bínú, kú òun wájú ẹ. Báyà rẹ bá ń bínú, ṣé kí ni? Ẹ má pa.
Hallelujah. Mo kàn fẹ́ kó gbọ́ ní message yẹn. Mo ti sọ fún wa, ẹ lọ wo, ó wà lórí Facebook wa. Mo ní kó dira. Mo sọ fún àwọn èèyàn bẹ́ẹ̀, mo ní ẹ dira o. Mo sọ fún wọn bẹ́ẹ̀, mo ní ká dira.
Sáàbù mọ́tò ẹ̀ dání. Hallelujah. Ẹ ti gbàgbé pé ẹ̀ ń lọlé ló sì pé tọmọ lọ. Ó ní kí ló ní?
Ó ní mi ì ní nǹkan kan.
Hallelujah. Mo fẹ́ wá ní, ṣùgbọ́n daddy, mummy,
Ó ní kó lọ yí nínú
ní tí mo sọ, ní tí mo try àti sọ fún ẹ ni pé èyí tí Trump ṣe yìí àti tí Gúnmi gbé àwọn ènìyàn, Gúnmi gbọ́ àwọn èèyàn, ó gbé wọn lọ sí court pé ìbà lórúkọ jẹ́. Kì í ṣe pé Amẹ́ríkà ò mọ̀ ibi táwọn èèyàn yìí ń sá sí, ṣùgbọ́n mo ti sọ fún wa nínú morning program, mo ní àwọn ẹni yìí, ibi tán ń gbé, àárín àárín wa náà ń gbé. Lónìí, mo mú information kan lẹ̀ tó jẹ́ pé èyí tí federal government jẹ́ kí kó hàn sí ojú gbogbo wa. Mo sọ fún wọn nígbà náà, nígbà tó padà wá bá mi, mo ní ẹ̀yin tẹ́ bá fẹ́ mọ àṣírí wọn, ẹ lọ kó gbogbo àwọn ọlọ́pàá, àwọn sójà, ẹ kó wọn. Nígbà táwọn bá bèrè information lọ́wọ́ mi, mo ní kẹ́ kó wọn kúrò lẹ́yìn àwọn gbogbo àwọn alágbára Nàìjíríà. Ẹ gbọ́n tí ààrẹ Senate sọ sí, ó ní àwọn ò fẹ́ jẹ́ káwọn lọ lé ọdún torí pé àwọn ò lè kúrò l'Ábùjá o, torí wọ́n ti kọ́ àwọn ọlọ́pàá kúrò lẹ́yìn àwọn. Jẹ́ kí n sọ fún ẹ, àwọn mọ́tò ńlá lábọ̀rọ̀ gìnì, àwọn coaster ńlá ńlá yẹn, wọ́n máa lọ lórí títì sìnrìn, wàá rò pé àwọn ọlọ́pàá ló wà wájú wọn ni. Wàá máa rí àwọn sójà, wọn á wà níwájú wọn, ṣùgbọ́n wọn ṣe sójà, fake ni wọ́n. Nígbà tó jẹ́ rí sójà, wọ́n train. Ẹ bá béèrè ID card lọ́wọ́ wọn, wọ́n á fi ID card rí ID card náà máa ṣe síta fún wọn. Wọ́n á dẹ̀ sọ pé division kan náà ti ń bọ̀. O ò lè check àwọn strange people tán kó sínú coaster yẹn, wọ́n á fi curtain bo gbogbo ara ẹ̀. Ṣé ẹ mọ̀ pé bóyá àwọn tán lọ jí kó, ẹ̀yin náà gbọ́ kán jí èèyàn tó ràn something, àwọn ọmọ iléèwé kó kẹ́ẹ̀dẹ̀ wọnú gbó, kẹ́ẹ̀dẹ̀ má mọ̀ bí tán tọ́jú wọn sí. That means they are in the midst of people. Ó yẹ kí Trump ti bọ́ǹbù wọn tipẹ́, ṣùgbọ́n ṣe mọ reason? Ibẹ̀ náà kó tún àwọn ọmọ 200 yẹn sí. Wọn ò dẹ̀ fẹ́ pa àwọn ọmọ kéékèèké. Immediately tán gbowó yẹn, tán release gbogbo àwọn ọmọ yẹn jáde, òun ni iná mọ́ wọn, ọmọ ọlọ́rara. Ṣùgbọ́n lónìí, ẹ rí i pé àárín èrò, ẹ má gbègbà pé wọn ò ní padà sáwá sáàárín wa. Ṣé tá bá wá síbàdàn, tẹ́ ẹ dẹ̀ rí strange people tí ẹ rí rí tá ń gbé ládùúgbò yín, tí Trump bá wá yìnbọn lù yín ń bẹ̀, ṣé ẹ̀ ní sọ pé wọ́n tún pa yín náà? Àwa la máa padà máa wá pariwo pé, "Ah, Trump ń pa innocent," nítorí pé ibi tán ń sá sí ni. Ìdí ni mo fi sọ pé gbogbo wa a gbúdọ̀ wà vigilant ládùúgbò mi, ládùúgbò rẹ, in your streets. Ẹ jẹ́ ká dára wa mọ̀. Let's be unique now. Ilẹ̀ Yorùbá, ní àdúgbò wa, bóyá lágbègbè wa, olórí, tẹ́ ẹ bá ti rí àwọn èèyàn tán dé, ẹ tètè pè wọ́n, ibo lẹ ti wá? Torí pé nísìnyí wọ́n á bẹ̀rẹ̀ sí sá. Ìgbà tó dẹ̀ máa wá bẹ̀rẹ̀ sí yin bọ́ǹbù sí wa, a ò ní mọ̀ gbà mọ́. Pàápàá jùlọ New Year tó ń bọ̀ yìí, mú tẹnu mọ́. New Year tó ń bọ̀ yìí, New Year tó ń bọ̀ yìí, New Year tó ń bọ̀ yìí, mò ń tẹnu mọ́, nǹkan kan fẹ́ ṣẹlẹ̀. Gbogbo ẹ̀yin bàbá Adébóyè, àwọn bàbá bàbá nìbàdàn tí chọ́ọ̀chì yìí tóbi, ẹ̀ẹ́dẹ̀ torí Ọlọ́run, bí ààrẹ bá lè cancel Independence Day, bí ààrẹ bá lè cancel Independence Day pé everybody ṣe nínú ilé rẹ̀, mélòó nínú New Year tá à ní ké? Tẹ́ ẹ bá dẹ̀ gbọ́, ò bá dẹ̀ dára o. Bẹ́ẹ̀ bá gbọ́ràn, ò bá dẹ̀ dára o. Tẹ́ ẹ bá dẹ̀ gbọ́ràn, mú tẹnumọ́, ò bá dẹ̀ dára o.
Gbogbo happy new year yín, ẹ ṣe lórí online. Ṣèbí nígbà tí coronavirus wà láyé yìí, ta ló lọ kí happy new year? Ẹni mélòó ló lọ kí happy new year? Tẹ̀bẹ̀ ẹgbọ́n rẹ fi nǹkan bómú. Ètò ti ṣẹlẹ̀ ní Sokoto, gbogbo churches ń padà bọ̀ o. Ẹ gbọ́, ẹ la etí kẹ́ gbọ́ ohun tí ẹ̀mí ń wí o, ẹ̀yin ìjọ. Gbogbo churches crossover, kò yọ ìlú kan sílẹ̀. As a Christian now, be agile, be vigilant. Ojúlàlá kan fi ń ṣọ́rí báyìí o. Tó bá ṣeé ṣe fún ìjọba state kọ̀ọ̀kan nílẹ̀ Yorùbá kó sọ pé kí ẹnikẹ́ni kan kápínú iye àwọn lọ́sùn, torí pé ó ò lè dá gbogbo ẹni tó wà nínú ṣọ́ọ̀ṣì mọ̀ tán. Mo ń fi àkókò yìí rọ̀ ẹ́, ìwọ olùgbọ́ mi. Mo tún padà bọ̀ o, ṣùgbọ́n mo sì ń sọ eléyìí pé lákòókò yìí, kì í sì gbà tá a bá yìnbọn pàpàpàpà lógún dé o. Àwọn people yìí, they are come for the revenge quickly. It's not too far. In the church, in the mosque, in anywhere tí ilẹ̀ Yorùbá máa ṣe tí wọ́n máa strike. Ṣùgbọ́n mo gbàdúrà lórúkọ Jésù, ogun ayé ò ní bá ẹ, ọ̀fọ̀ ò ní ṣe ẹ́ o, ò ní rí kú ọmọ o lọ́dún yìí o, ò ní bá wọn kúkú ọ̀wọ̀wọ̀ o. Iná ayé, iná ọmọ ò ní jó ẹ. Bẹ́ẹ̀ lÓlúwa wí o. Orúkọ mi ò yí padà, Wòlíì Ọmọọba Abíọ́dún ni mo jẹ́. Yóò dára fún yín. God bless you.
Ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.